Mọ̀lẹ́bí ìyá tí wọ́n lọ yí padà di ológbò làkúrẹ́ ti sọ̀rọ̀ o. Wìtìwìtì làwọn èrò ń wọ́ lọ sí agbègbè kan tí wọ́n ń pè ní St Luke nílùú Àkúrẹ́ láàárọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 4 oṣù kẹjọ yìí láti fojú ara wọn rí ìyá arúgbó kan tí wọ́n ló kọ́kọ́ sọ ara rẹ̀ di olóńgbò kó tó tún yíra padà sí èèyàn. Ohun tí Aláròye gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ kàyéfì ọ̀hún ni pé àwọn ọmọ ìjọ Kérúbù àti Séráfù kan ni wọ́n kọ́kọ́ ṣe àkíyèsí olóńgbò yìí níbi tó dúró sí níwájú ṣọ́ọ̀bù kan lágbègbè náà ní nǹkan bíi aago 3 òru tí wọ́n ń padà bọ̀ láti ìṣọ́ òru tí wọ́n lọ. Wọn kò fi bẹ́ẹ̀ ka olóńgbò náà sí nítorí kì í ṣe tuntun pé ológìnní ń dúró síbi tó bá wù ú láàrin òru, ṣùgbọ́n ara fu àwọn olùjọ́sìn ọ̀hún nígbà tí wọ́n ń padà bọ̀ tí wọ́n sì tún bá ẹran ọ̀sìn náà lójú kan náà tí kò sì tíì kúrò níbẹ̀. Èyí ló ṣokùnfà bí ọ̀kan nínú wọn ṣe mú òkúta kan nílẹ̀ tó sì sọ ọ́ lù ú. Kété tí òkò yìí ti ba ológbò náà ni wọ́n ló gbórí sókè tó sì yíra padà di ìyá arúgbó kan. Àwọn ọmọ ìjọ kérúbù yìí ní àwọn ké gbàjarè sí àwọn ará àdúgbò láti wá wo nǹkan àjòjì tí àwọn rí. Ọ̀kan nínú àwọn olùgbé agbègbè ọ̀hún tó porúkọ ara rẹ̀ ní abilékọ Àlejò ní ìyá àgbàlagbà náà ti padà di èèyàn tán kí òun tó débẹ̀ ní tòun. Ó ní òun sì bá àwọn ọmọ ìjọ kérúbù mẹ́rin tí wọ́n kọ́kọ́ rí i níbẹ̀, bẹ́ẹ̀ lòun rí ìyá ọ̀hún fúnra rẹ̀ tó jókòó sílẹ̀ ẹlẹ̀. Wòlíì kan tó ní ó rìn sásìkò ìṣẹ̀lẹ̀ yìí ló ń rọ̀jò èpè kàbìtìkàbìtì lé ìyá arúgbó náà lórí. Lẹ́yìn èyí ló ní òun àti obìnrin kan súnmọ́ láti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Àlejò ní ariwo àwọn èèyàn kò jẹ́ kí àwọn gbọ́ ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ dáadáa. Ohun kan ṣoṣo tó ní àwọn gbọ́ nínú ọ̀rẹ́ rẹ̀ ni pé láti alẹ́ àná lòun ti lọ síbì kan. Ìyá àgbàlagbà kan tó jẹ́ láńlẹ́dì ilé tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ níwájú ilé rẹ̀ ní ojú oorun lòun wà ní nǹkan bíi aago 5 ìdájí tóun fi ń gbọ́ táwọn kan ń pariwo níta pé olóńgbò ti dèèyàn. Ìyá tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ ọ̀hún ní lójú ẹsẹ̀ lòun ti fò dìde tí òun sì gbé àwọn géńdé méjì tó wà nílé pẹ̀lú òun láti jọ jáde kí àwọn lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní bí àwọn ṣe jáde làwọn rí obìnrin náà níbi tó jókòó sí pẹ̀lú ọmọ ìjọ kérúbù márùn-ún nínú aṣọ ṣọ́ọ̀ṣì wọn. Àwọn èèyàn ọ̀hún ló ní wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fóun. Láńlẹ́dì ọ̀hún ní òun mọ ìyá yìí dáadáa nítorí ilé rẹ̀ kò fi bẹ́ẹ̀ jìnnà sọ́dọ̀ òun. Ó ní ohun tí nọ́ọ̀sì tó ń tọ́jú rẹ̀ sọ fáwọn ni pé kò yé òun ọ̀nà tó gbà débi tí wọ́n ti bá a rárá láago 3 òru nítorí ẹsẹ̀ kan ń dùn ún tẹ́lẹ̀, èyí tí kò jẹ́ kó lè rìn dáadáa. Ṣùgbọ́n àwọn ẹbí ìyá yìí ti júwe ìṣẹ̀lẹ̀ náà bíi àhesọ pátápátá. Wọ́n ṣàlàyé yìí nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ wọn Abọ́yadé John fi síta lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé gan-an. Ó ní kò sí òótọ́ kankan nínú ìròyìn náà. Ayọ̀bádé ní ohun tí kò tọ̀nà ni báwọn èèyàn kan ṣe ń gbé ìròyìn náà kiri láì bìkítà láti ṣèwádìí ìjìnlẹ̀ lórí rẹ̀, nítorí kò sí ẹni tó ní ẹ̀rí àrídájú kan pàtó lórí ẹ̀sùn òfegè tí wọ́n fi kan ìyá oníyàá. John ní àwọn ti fi ọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá létí kí wọ́n lè ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí rẹ̀. Ẹ̀bẹ̀ tó wá ń bẹ àwọn aráàlú ni pé kí wọ́n fi sùúrù dúró de àbọ̀ ìwádìí àwọn ọlọ́pàá. Ó ní kò ní í bójúmu kí wọ́n tún máa dákún ìpèníjà ńlá tí ẹbí àwọn ń là kọjá lọ́wọ́lọ́wọ́ nípa ìròyìn òfegè náà. Olùṣeyẹ Iyadé ló kó ìròyìn jọ fún Aláròye Online Television.